Hello, gbogbo ọmọ ilẹ̀ káàárọ̀ oòjíire, ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́. Ẹ jọ̀ọ́, bẹ́ bá ṣe ń dé, ẹ máa bá mi share. Mi ò fẹ́ kí fídíò yìí gùn rárá, mo kàn fẹ́ ká bára wa sọ one or two things ni. Pàápàá lórí ọ̀rọ̀ Queen Bee, Òmìnira Nation. Ṣé rọ́rọ̀ tí mo tẹ̀ gbé wá kì í ṣọ̀rọ̀ ẹ̀rín, ẹ jẹ́ a gbọ́. Ọlọ́run ò ní jẹ́ kí gbogbo ọmọ Yorùbá ká lókun èèyàn lọ́rùn o. Ọlọ́run ò ní jẹ́ alókun èèyàn lọ́rùn o. Kíní yìí ti ń dòun bọ̀ o. Ó ti ṣe kíni? Ó ti ń di òun bọ̀. Ọlọ́run má jẹ́ alókun èèyàn lọ́rùn o. Ọlọ́run má jẹ́ a ní òkú àwọn èèyàn lọ́rùn. Mò ń pariwo, mò ń ké tó o. Ọlọ́run má jẹ́ alókun èèyàn lọ́rùn. Gbogbo ọmọ Yorùbá tàtà, ẹ bá mi share. Hey, ó ti ṣẹlẹ̀. Ọlọ́run ò ní jẹ́ kí Queen Bee kú o. Wọ́n ti fẹ́ pa Queen Bee o. Àwọn Òmìnira Nation, wọ́n ti fẹ́ rán Queen Bee lọ sọ́run o. Àwọn Onítìrí group, wọ́n ti fẹ́ pa Queen Bee. Ẹ wá gbọ́rọ̀ lẹ́nu Queen Bee o. Queen Bee ti sunkún síta. Gbogbo ọmọ Yorùbá, hey, gbogbo ọmọ Yorùbá, ẹ dìde sọ́rọ̀ Queen Bee. Ẹ má jẹ́ kí àwọn Òmìnira Nation kí wọ́n pa Queen Bee o. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ̀bẹ̀ là ń bẹ̀ gbogbo ẹ̀yin Òmìnira Nation. Ẹ fi Queen Bee lọ́rùn sílẹ̀. Ṣé ẹ̀ṣẹ̀ ni wípé yàn nífẹ̀ẹ́ ìran ẹ̀? Mò ń gbọ́ VN Queen Bee, bí Queen Bee ṣe ń sun ẹkún. Ẹ mọ̀, a kàn máa ń kọ topic pé alágbájá sunkún síta. Queen Bee ké gidi bí baby. Ẹ máa gbọ́, máa play ẹ̀ fún yín. Oh my God. Woman yẹn sun ẹkún, ẹkún gidi, ẹkún burúkú tó bá sọ pé yóò sun ẹkún ìbànújẹ́, ẹkún ìkorò lórí wípé woman yìí jà fún ìran ẹ̀. Dúpẹ́ Onítìrí group dẹ̀ fẹ́ pa woman yìí. Ẹ wá gbọ́ látẹnu Queen Bee.
Lára àwọn iṣẹ́ tèmi ń ṣe nìwọ̀nyẹn. Kóúnjẹ wà ńlẹ̀ wa, àwọn kan wá bàjẹ́, àwọn kan tó ní ẹ̀mí Ọlọ́run. Àgbàdo tó ń gbìn nìyẹn nínú bí a February, bí nǹkan bí a January, mo fún wọn lówó pé tóúnjẹ bá pọ̀ ń lu wa, ebi ò ní pànìyàn. Ṣe bí ó ṣe wà yẹn? Ẹ bá mọ iye owó tí mo ti ná. Ṣé Onítìrí gan náró ẹ̀? Ṣé Black Stupid ó náró ẹ̀? Pé kóúnjẹ lè wà ń lu wa. Èmi ò bá wọn ṣe pé kájọ ṣe papọ̀. Tèmi lèmi ń ṣe, èmi ń náwó tèmi. Torí nǹkan tèmi rí fún àwọn èèyàn wa pé káwọn èèyàn wa kí ebi má pa wọ́n, àti gàrí àti ẹ̀kọ. Irú corn yìí, ẹ mọ ohun tó ń fi corn ṣe ní Amẹ́ríkà, ó pọ̀, ó yanturu.
Ẹ máa gbọ́ bí Queen Bee ṣe ń sunkún o.
A máa ń pè kinní kan ní Tamales, wọ́n fi ń ṣe ń bí tamales, wọ́n fi ń ṣe corn chips, corn chips yẹn, wọ́n fi ń ṣe taco, wọ́n fi ń ṣe a lot of cornflakes, ọ̀pọ̀lọpọ̀ nǹkan tí wọ́n fi corn ṣe. Ìdí ẹ̀ lèmi ṣe ra oko fún àwọn ọmọ Yorùbá pé ká lè máa produce oúnjẹ. Mi ń ṣe owó tí màá gbà ń bẹ̀ ni mò ń wá. Owó pé kí oúnjẹ pọ̀. Okay, irú corn yìí sì tó bá tà sí ìgboro, tó tà ní owó pọ́kú. Ṣé ebi ló ń pa mí tí mo fẹ́ kàn tà lówó pọ́kú, àbí mo fẹ́ kí ebi má pa àwọn èèyàn tèmi? So èèyàn tá a tún wá gbà sí díẹ̀ tó jẹ́ pé olè ní àwọn èèyàn wa, tó jẹ́ pé ìkà ni wọ́n. Ẹ bá mọ tó bẹ́yìn ọkàn tẹ̀ rí. In fact, tí mi ì bá jẹ́ ọmọ ènìyàn, ó dìgbà tá a gbà lu wa kí n tó sọ story ilé ayé mi, kí n tó sọ story nǹkan tó ń ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá àti ìkà táwọn ọmọ Yorùbá kan wà tó jẹ́ pé a gbọ́dọ̀ pa wọ́n ní ọmọ Yorùbá, bẹ́ẹ̀ ká lé wọn sí igbó ni, torí ìkà ni wọ́n.
Kábíyèsí.
So irú corn tẹ́rì, ẹ mọ iye èèyàn tó lè fún lóúnjẹ, ẹ mọ èèyàn tó máa jẹ ògì, bí ẹ̀kọ náà máa fi ṣe o, bí ògì náà máa fi ṣe o, bí èkuru ni o, bóyá tamales ni o tó máa fi ṣe, bóyá cornflakes náà mọ̀ ṣe nù.
Nǹkan tó tẹ̀lé fi ṣe pọ̀.
Ṣùgbọ́n n tójú mi ti rí nínú ìrìn àjò yìí, ó pọ̀ o, mi ì lè sọ, ó pọ̀ gan, ó bani nínú jẹ́. In fact, ó yẹ kí n máa sunkún fún ọ̀rọ̀ nǹkan tí mo ti go through nínú ìrìn àjò, ṣùgbọ́n Ọlọ́run ló lè san fún mi.
Ṣé ẹ gbọ́?
Kò yẹ pé mò ń wá owó kankan pé ok, torí ẹ̀ mo máa ń dá àwọn tèmi kan ṣe lẹ́gbẹ̀ẹ́ kan. Mo ò ṣe gbogbo ẹ̀ náà ni mo bá gbogbogbò ṣe. Ṣùgbọ́n irú ọ̀rọ̀ oko yìí, mo dá tèmi ṣe ni. Èmi nìkan mo dá dáwó mi, èmi nìkan mo Fowó mi lẹ̀, èmi ni mo gbé tractor, èmi ni mo gbé, wọ́n fi wọ́n gbàyàn, wọ́n fi oko, èmi nìkan mo ń dá ṣe nǹkan mi torí pé mo fẹ́ kí oúnjẹ wà nílùú wa. Irú nǹkan báyìí tí máa ṣe, tí máa ná 1 million, tó máa dá 1 million mi padà, inú mi á dùn. Tó máa dá bí a half a million gan-an dá padà fún mi, inú mi sì máa dùn pé oúnjẹ wà ńlẹ̀ fún àwọn èèyàn tèmi.
Ṣé ẹ gbọ́ ṣá?
Ẹ jọ, ṣé èmi mo fẹ́ jẹ governor ni tí máa ní pé nítorí nǹkan tí mo ń ṣe yìí, torí ẹ̀ kí n á gba governor position? Ṣé èmi ò fẹ́ gbogbo yẹn? Kò yẹn torí ẹ̀ lèmi ṣe ń ṣe nǹkan kan. Èmi ń ṣe nítorí àwọn èèyàn wa ni pé kébi má pa àwọn èèyàn kú. Àbí gàrí àbí cassava náà gbìn ni, kí cassava yẹn wá wù, kó má mú gbogbo owó tí mo fẹ́ wá, inú mi ṣe máa dùn pé at least àwọn èèyàn mi, ebi ò pa wọ́n. Ṣùgbọ́n èèyàn kan wá ní òun máa fógun mọ́ mi, òun máa gbógun tì mí, òun máa dìde ogun sí mi, òun máa ṣépè fún mi, òun máa ṣèkà sí mi. Ìkà bá pa wọ́n ni. Àdàbí tí bá ti ṣèkà, àdàbí tí bá ti ṣèkà fún anybody, àdàbí tí bá ti ronú pé kí n jẹ kéèyàn mi máa jẹ, àdàbí tó bá yẹ pé mò ń wà kọ̀ọ̀kan nídìí ọ̀rọ̀ yìí pé kí ẹ má yẹ sọ. Mi ì lè sọ̀rọ̀ kankan mọ́, ṣùgbọ́n Ọlọ́run máa dá fún gbogbo àwọn anínilára, àwọn ọlọ̀tẹ̀, àwọn tó ń dalẹ̀ Yorùbá rú, tí kò ṣe pé àwa báyìí, àwa ò mọ, àwa ò ṣé àwọn ọmọ mi tẹ́mi bú ní sílùú òyìnbó ni ó fẹ́ bá yín dùn nǹkan kan àbí ló fẹ́ wá ṣe nǹkan kan nílẹ̀ Yorùbá ni? Ṣùgbọ́n tí màá ti ronú pé àwọn ọmọ mi ń bọ̀ wá ṣe nǹkan kan àbí pé mo fẹ́ jẹ nǹkan kan nílẹ̀ Yorùbá tó jẹ́ pé tí alálẹ̀ ni mo ṣe, alálẹ̀ máa pa gbogbo àwọn tó bá dógun ti mọ́ mi, tó dógun mọ́ mi, tó dógun mọ́.
Yes, ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, ẹ káàbọ̀ ká tó wá máa gbọ́ àwọn ètò kù lọ. Ẹ gbọ́ bí Queen Bee máa ṣe o. Ẹ gbọ́ bí Queen Bee ṣe ń sunkún. Queen Bee, ẹ bá mi share fídíò mi fún Queen Bee, ẹ ní sunkún láyé yín. Queen Bee, ẹ ní sun ẹkún, ẹ ní rí bànújẹ́ lórí ọmọ, lórí ọkọ, lórí ayé yín, lórí gbogbo nǹkan tí Ọlọ́run ṣe fún yín. Ẹ ní sunkún. Ìfẹ́ ìran yín lẹ ní, àìgbọràn ló dà yín láàmú. Àìgbọràn, àwa obìnrin la fẹ́ ṣe ló sún yín débi tẹ́ bá dé. Ẹ wá wo bí Queen Bee ṣe ń sun ẹkún wípé wọ́n gbé ogun dìde sí òun. Ẹ̀yin èèyàn nínú Dúpẹ́ Onítìrí group, gbogbo àwọn màmá yẹn pátápátá àtolórí kò lọ títí, gbogbo wọn ni wọ́n rí ìnira. Àti Yayo Brown, gbogbo wọn lára ni tí wọ́n fi ṣe iṣẹ́ olú ẹ̀kú àmúmọ́ra eégún. Gbogbo wọn ni Dúpẹ́ Onítìrí ti fi ìyà jẹ. Dúpẹ́ Onítìrí jẹ́ kí wọ́n waste owó, ṣùgbọ́n àìgbọràn òun ló ṣe wọ́n. Mi ò ní gbogbo ẹ̀yin ìyá yẹn bá wí at this point, ṣùgbọ́n Queen Bee, Queen Bee, Queen Bee, ó dùn mí, ó ṣe mí ní àánú. I could remember nígbà tí ẹ̀yin àtàwọn group kan tẹ dá owó roughly ₦10 million. Ẹ̀yin tí ẹ bá ń gbọ́, ẹ máa gbọ́, ẹ máa bá mi share. Roughly ₦10 million tó lọ kó sọ́wọ́ àwọn 419, tọrọ bóyá àwọn ọmọ kan lẹ Yorùbá ni tó ní kó fi ṣiṣẹ́ àgbẹ̀, owó yẹn lọ. Now this same Queen Bee ló tún kó sí trap Onítìrí. Tí ẹ bá mọ iye tí Queen Bee ti dá sínú Òmìnira Nation, Queen Bee tún yá wọn ní owó nínú Òmìnira Nation. Lọ́jọ́ tòní, wọ́n ti lo Queen Bee tán, wọ́n gbé ogun tí woman yẹn. A lot of things ni wọ́n ṣe sí woman yẹn. Woman yẹn ò lè mú mọ́ra mọ́ ló fa ẹkún tí woman yẹn so. Ẹ̀yin tá a sọ fún wípé kò sí nǹkan kan lọ́dún Onítìrí, ẹ kọ̀, ẹ gbọ́. Queen Bee, I feel for you, ma. Ó dùn mí, ó dùn mí, àánú yín dẹ̀ ṣe mí. Number one, Queen Bee ò kì í ṣe oníjọ̀gbọ̀n èèyàn. Kì í ṣe pé mò ń gbé Queen Bee mọ́ra. Queen Bee ti bú ìyá mi, ó ti bú bàbá mi, a ti jọ búra wa dáadáa. Èmi gan ti bú ìyá Queen Bee, mo bú àwọn ọmọ Queen Bee, wọ́n bú mi, mo bú wọn. Èmi ò ráyè, mi ò gbádùn dé gbogbo level yẹn, but má sọ tòótọ́. Queen Bee ò kì í ṣe oníjọ̀gbọ̀n èèyàn, ṣùgbọ́n Queen Bee jẹ́ elétí dídi aláìgbọràn. Queen Bee, my advice to you, dèdèrè tó wá wà nínú etí yín tí ò jẹ́ kẹ́ gbọ́rọ̀, Ó better kẹ́ lọ yọ, kẹ́ padà sẹ́yìn, because ẹ̀yin sì ń núra yín mọ́ wọn láàárín. Ẹ wá wo bí wọ́n ṣe ń ṣe yín, ṣe bí gbogbo bó ṣe ń lọ làgbọ́n ni. Láti ìgbà tí wọ́n ti bẹ̀rẹ̀ ogun tẹ̀lé yín, tí wọ́n ti ń fi Queen Bee nírọ̀, tí wọ́n ti ń ní Queen Bee lára. Mi ò ní parọ́ fún yín, gbogbo ẹ̀yin ọmọ kọlẹ̀ Yorùbá, láti ìgbà yẹn, pẹ̀lú bí woman yẹn ṣe ń ṣe, èmi ò lè bá ilẹ̀ Yorùbá jẹ́, àjọba gbádélé wọlé ni, mistake ni mo ṣe ọ̀rọ̀ yẹn sọ ni. Queen Bee láwọn ṣe ọ̀rọ̀ táwọn sọ tó jẹ́ kó rí Black Lion kó ya wèrè tán. Wọ́n láwọn ṣe mistake ẹ̀ ní. Woman yẹn tún kó ọ̀rọ̀ yẹn jẹ styling. Upon that, wọ́n sì fi woman yẹn ṣẹ̀ sí, wọ́n sì gbé ogun burúkú burúkú dìde ti woman yẹn. Now, ṣé ẹ fẹ́ pa Queen Bee ni? Depression is real. Queen Bee ti sunkún síta. Gbogbo ẹ̀yin ọmọ Yorùbá, ẹ gba Queen Bee lágbàtọ́. Ẹ̀yin tí ẹ bá mọ ìyá tó bí Queen Bee, ẹ lọ sọ fún màmá yẹn, wọ́n ní fi ojú sunkún ọmọ. Queen Bee ò lẹ́mìí wàhálà. Wọ́n kàn wọ́n ra fi Queen Bee díẹ̀ ní last time. Queen Bee gbọ̀bọ́ síta ni, mi ṣe Yorùbá nation, mi ṣe Yorùbá nation mọ́. Àwọn olómi kò lọ títí ló tún lọ fún wọn lẹ́nájì, àti gbogbo àwọn ìyá yẹn ni wọ́n lọ fún Queen Bee ní energy, tó fi wá dé pé Queen Bee wá fi gbogbo ayé wọn, wọ́n wá fi tẹ̀lé Onítìrí. Queen Bee, this time around, àwọn tó fẹ́ fún yín lẹ́nájì, àwọn gan jẹ̀kó lórí, àwọn gan ti wọ gálò, wọn ò lẹ́nu ọ̀rọ̀ mọ́. So how are you going to do it? Depression is real. Tí wọ́n bá fi yín títí, ẹ̀yin ọmọ Yorùbá, Lady K Ìfẹ́ Olúwaṣọ, èmi ti bá Queen Bee ké síta o. Mo ti pariwo fún gbogbo ayé o. Tí ẹni tí bá ṣe Queen Bee, Dúpẹ́ Onítìrí ni kẹ́ lọ mú pẹ̀lú gbogbo àwọn kánkọ̀sí ẹ̀. Tí Queen Bee bá ṣe bẹ́ẹ̀, tí woman bá ronú, tí woman bá lọ commit nǹkan tí ò yẹ kó commit, Dúpẹ́ Onítìrí kánkọ̀sí ní kẹ́ dìmú. Èmi ò ní kéèyàn má bú mi o wípé mo support Queen Bee o. Queen Bee ti ṣe mistake. Màá dẹ̀ fi àsìkò yìí bá Queen Bee sọ ètò ojú òótọ́ ọ̀rọ̀ wípé ẹnu tí ìgbín yín fi bú òrìṣà, ó better kẹ́ lọ fi nọlẹ̀ níwájú ẹ̀. Ẹnu tẹ́ fi rò pé lè sọ̀rọ̀ sí bàbá Akíntóyè, sọ̀rọ̀ sọ́mọ Adéyẹmọ. Ìjọba Adéyẹmọ àti bàbá Akíntóyè, ìjẹ́wọ́ fún àwa ìní power pé ó yá, ẹ lọ́ọ́ máa bó Queen Bee? Ṣèbó lórí burúkú Onítìrí tẹ tẹ̀lé, ṣèbó òun ló ń kó àwọn èèyàn jáde sí yín kọ́ lọ́ máa fún yín jẹ? Òun gan bọ́ síta Queen Bee, ó tún ṣe ṣó fún yín wípé ta ni yín tẹ fẹ́ bá ṣe owó òun jẹ́? Ẹ̀yin tẹ́ ìjà mọ̀ kankan, ẹ̀yin náà wá gbọ́ ohun tẹ́ sọ. Ẹ lówó tẹ́ ná Dúpẹ́ òun náà kò dẹ̀ sí rọ́bẹ̀. Kí Dúpẹ́ ṣe estimate iye tó ti ná lórí ọ̀rọ̀ Yorùbá Nation, ó ná ẹnu fún yín. Gbogbo yín náà dẹ̀ ṣe kí ni? Ẹ dẹ̀ ń wọ gàù, ẹ dẹ̀ ń wọ gàù tẹ̀lé. Now look at you today. Ó better kẹ́ padà, kẹ́ lọ bẹ bàbá Akíntóyè, ẹ release VN. Àwa rumors carrier àbá yín gbé pé Queen Bee ti bẹ̀bẹ̀, and I trust my two father, the two of them. VN yóò ní tí lo one hour, ó máa tẹ̀ wọ́n lọ́wọ́, and they will reply you wípé that is all, ó ti tán nìyẹn, ọmọ ti padà wá sílé nìyẹn. But Onítìrí ò ní ever ever for you to now come outside and be crying wípé wọ́n gbé ogun tì yín. It has shows that pẹ̀lú gbogbo VN tẹ́ ṣe, pẹ̀lú gbogbo style style tẹ́ fi ṣe apology, wọn ò gbẹ̀bẹ̀ yín. Àwọn people yìí sì gbé ogun dìde tì yín, wọ́n fi yín nírò, wọ́n fẹ́ gba ẹ̀mí yín. Queen Bee, Onítìrí fẹ́ pa ẹ́. Ìyá Onítìrí, ó fẹ́ pa ẹ́ pẹ̀lú àwọn ẹ̀mẹ̀wá ẹ̀. Gbogbo owó tẹ́ yá wọn sínú òmìnira 1 million account, gbogbo owó yín ti lọ, gbogbo owó yín ti lọ. Onítìrí fẹ́ gba ẹ̀mí lẹ́nu gbogbo yín. Á lo gbogbo yín, á use yín, á dump yín, á wá bí kan tí ó wúlò, á dáyé gbogbo yín sí. Ẹ padà, kẹ́ lọ bẹ̀bẹ̀, kẹ́ lọ túbá. Now look at you, Queen Bee. Èèyàn mélòó ló fẹ́ ṣàánú yín sìn? Wọn ò lè gbowó fún yín, but èèyàn mélòó ló fẹ́ understand nǹkan tẹ́ ẹ̀ feel? Ẹ wá dẹni tó ń sunkún wípé wọ́n gbé ogun tì yín. Ibi tó yẹ kẹ́ ti níyì, gbogbo yín kàn tẹ́ lọ níbẹ̀ ni àti ya Kogi. Ohun tí ò sọnù, gbogbo yín wá kiri. Gbogbo yín tó yẹ kí wọ́n máa rí ní ìrí èèyàn gidi. Ẹ mẹ́ni tó forúkọ Lady K náà tó fi là ní, tó fi gba promotion lórí social media yìí. Ṣebí ṣó yẹ kó rí bẹ́ẹ̀ sọ? Tí Lady K bá tiẹ̀ sàsọdùn, ṣé ṣó yẹ kó rí bẹ́ẹ̀ ò sọ ni? Ìjẹ́ wá rí yí ọ̀hún gbà mọ́ nísìnyí, ilé òwá gbà yín, ọ̀nà gbà yín. Ẹ wá padà dẹ́lẹ́tẹ̀ẹ́ lórí òmìnira irọ́.
Ẹ ti ṣe one year báyìí àti báyìí ṣe one year anniversary tẹ́lẹ̀ declare orílẹ̀-èdè lórí irọ́, nínú omi, nínú igi, nínú yẹ̀pẹ̀, nínú afẹ́fẹ́, lójú oorun, lójú àlá, lórí YouTube tẹ́ ti ṣe declaration irọ́. Ìyá Kogi sọ fún èèyàn kan, ìyá yẹn sọ wípé àwọn ò tí ì gba Yorùbá Nation, àwọn kàn declare in spirit. Wọ́n dẹ̀ gbégélé, wọ́n dẹ̀ lọ́ọ́ máa tọ́kì mi tẹ̀ bọ́rẹ̀ rí wa. Queen Bee, ẹ wá wo bí wọ́n ṣe fi yín ṣẹlẹ́yà. Àwọn ọmọ tó yẹ kí wọ́n máa fi yín sí ipò ọ̀wọ̀, ìjọ tẹ́tí tẹ́tí tẹ aṣọ àgbà mọ́lẹ̀ lẹ́tì fọ́ra yín ti dàkísà ẹlẹ́gbin náà. Ẹ wá gbọ́ reply táwọn èèyàn fún yín.
Sẹ́ni gbọ́ tá ń sìn, ẹ̀yin èèyàn, ẹ dákẹ́. Ẹ gbọ́ tí Queen Bee ń sunkún, ẹ dákẹ́. Ṣó dáa bẹ́ẹ̀? Ẹ ní gbọ́ tá ń sìn kẹ́ ẹ bẹ Queen Bee kó má sunkún mọ́. Àbẹ́ ẹ gbọ́ tí Queen Bee ń sunkún sí sẹ́yìn o? Ẹ gbọ́ tí Queen Bee ń sunkún. Ẹ̀yin èèyàn lórí ìkànnì, ẹ jọ̀ọ́, ẹ jáde, ẹ bẹ Queen Bee kó má sunkún mọ́. Ẹ káàrí kan ti sùn báyìí tó wà lára báyìí. Ah, Queen Bee má sunkún mọ́. A sọ fún tẹ́lẹ̀ pé ẹ ti ṣe dáadáa. Ibi tẹ́ ẹ lọ yẹn, ẹ dẹ̀ máa gbọ́ mọ̀ràn àwọn èèyàn sétí. Ibi tẹ́ ẹ lọ, àwọn tẹ́lẹ̀ bá tó yẹn, olórí burúkú sọ pé ni wọ́n ò lè fún wàrà ọmọdé wàrà yìí nù ni. A sọ fún yín, ẹ yẹn ti lè ṣe ẹ Black Lion lè ṣe kíní kan. A sọ fún yín, àwọn yìí ò mọ̀nà. Ẹ tó mọ̀nà ní kẹ́ tẹ̀lé. Ṣẹ́sí kó máa da gbogbo iṣẹ́ tẹ́ ṣe ọlọ́mọ ẹ̀kan tó fi ọwọ́ kan daṣẹ́ wa nù. Àwọn wèé tẹ́lẹ̀ tẹ́lẹ̀ máa daṣẹ́ nù, ẹ tètè pa lẹ́yìn wọn. Àwọn tó máa dúró tì yín wà, tó máa dúró gidi pé ó yá ìdíjọ́ bẹ́ẹ̀ tí ó yẹ sí kó tó máa ṣẹlẹ̀ lẹ́yìn kí dáadáa ṣẹlẹ̀. Tẹ̀lé àwọn olóorun, ẹ̀yin àwọn olórin rẹ̀ tẹ̀lé. Ẹ yí padà, ẹ pa lẹ́yìn àwọn wèrè. Ẹ nípa gbogbo àwọn èèyàn pàtàkì tó ń tẹ̀lé wọn ti pa lẹ́yìn wọn. À ẹ̀ tẹ́ rírí, ẹ̀yin tẹ́ gbajúmọ̀, èmi kàn fún ìmọ̀ràn ni o. Ẹ̀ tẹ́ gbajúmọ̀ tó yìí, wọ́n á tẹ̀lé àwọn tó ń pẹ́ ní tì, tó ń mọ̀ kankan, tó ń lè ná ₦1. Ẹ̀ tẹ́ ná dúró owó yẹn, ẹ̀ tẹ̀lé àwọn wèrè. Ẹ jẹ́ kó owó yín yọ. Mi kàn gbà mọ̀, mo gbà ìmọ̀ràn ni o. Bíbí mo gbà ìmọ̀ràn ni o. Tẹ́ bá lè tẹ̀lé mọ̀ràn, á dáa. Wọ́n yẹ káwọn wèrè yẹn. Wọ́n ló kó nu gbogbo wọn, gbogbo àwọn tẹ́ gba tẹ́ tẹ̀lé yẹn àti Onítìrí ni. Kí ni Onítìrí dálẹ̀ pé yẹn jù gbogbo fọ́ọ̀mù tó gbà lọ́wọ́ àwọn èèyàn pé ẹ fill fọ́ọ̀mù, fọ́ọ̀mù yẹn padà ẹ̀ sí. Wọ́n yẹ fáwọn èèyàn iṣẹ́ wo náà fáwọn èèyàn? Ẹ̀yin náà lẹ polówó ẹgbàá yẹn náà pé ẹ yẹ fill fọ́ọ̀mù.
Iṣẹ́ ti wà.
Iṣẹ́ ló fáwọn èèyàn sí. Àti tí ẹ bá dá iṣẹ́ lẹ̀ fún oṣù 6, ó yẹ kó lè gbà síṣẹ́. Iṣẹ́ tẹ dálẹ̀ fún ọdún bíi ọdún kan sí, Onídìrí ò fún yàn iṣẹ́ Fún yàn tẹ̀lé àwọn yẹn.
Wọ́n yẹ.
Kí bí ẹjọ́ tó lọ́dún ọmọ bẹ̀yìn ni. Ẹ pa lẹ́yìn àwọn wèrè yìí. Wọn ò ní nǹkan tó fẹ́ wọ́n fà yín. Ẹ tó máa fún wọn ni. Ẹ má lọ lùsùn pẹ̀lú àwọn wèrè yẹn. Tó wàá gbà ó kó Ọ̀ṣun Òṣogbo náà ní mi gbá yín mọ̀ràn ni o. Mi ì bá yín jà o.
Ká tó gbọ́ ẹlẹ́ẹ̀kejì, ẹ gbọ́ nǹkan tẹ́ni yẹn sọ. Ẹni yẹn dẹ̀ yèèyàn ṣé ẹ̀ ní bọ́ síta ń sìn Queen Bee mà ti ń sunkún, ó tún sọ aago tí wọ́n wà ní Nàìjíríà, aago 1 òru ní Queen Bee ro àròkàn ní woman yẹn bú sẹ́kún lọ́ ṣe VN sínú group. Kí ló lè mú Queen Bee sun ẹkún? Tí kí ni Queen Bee lè rò? Kí ló lè ṣe fún woman yẹn tó tó yẹn tí woman yẹn fi bú sẹ́kún láago 1 òru? Ẹni tó sọ ìwọ sọ wípé ẹ̀yin èèyàn, ṣé ẹ̀ ní bọ́ síta? Tó a ti bọ́ síta, ẹ bá wa ṣí ẹ o. Ẹlòmíì akọ̀wé tako topic wípé ẹ wọ́n ti fẹ́ pa Queen Bee, àròbí rọ ni wọ́n ní mọ̀ pé ó real. Queen Bee ṣáà ti fẹnu ara wọn sọ́ọ̀sì pé wọ́n ti gbé ogun ti àwọn, gbogbo àwọn tó dẹ̀ gbógun ti àwọn, ọwọ́ wọn lépè tó fẹ́ pa àwọn. Ọwọ́ wọn lépè, wọ́n fẹ́ pa Queen Bee. Look at Queen Bee. Ẹ ń pariwo iṣẹ́ ti wà, ẹ lọ máa fill fọ́ọ̀mù. Ọdún kan àmà ríṣẹ́ tí bá ríṣẹ́ mi ní kúrò Nàìjà. Bó tilẹ̀ yẹ pé mi ò fill. Àìmọye èèyàn, mo fi gbogbo dáadáa tí mo wá láyé mi búra tó bí mi léèrè website yẹn pé Lady K, website tó ní káwọn máa ti wá ṣe, mo ní mi ò mọ̀ ọ́ pa, ẹ lọ́ máa bí ṣó yẹ kó rí bí àti ìjìnlẹ̀ léèrè. Ohun tí mo sọ fún wọn nìyẹn. Mo ní mi ò mọ̀ ọ́ pa ẹ̀. Gbogbo ìgbà yẹn mo dẹ̀ ń bá Onítìrí ṣe, mo dẹ̀ ń dènà yẹn lẹ́yìn pé mi ò mọ̀ nípa ẹ̀, torí mo ti padà rí i pé irọ́ ni kinní ìbá dé. Mi ì dẹ̀ fẹ́ káwọn èèyàn sọ wípé Lady K ló ti àwọn sí àti lọ sign wípé iṣẹ́ ti wà ńlẹ̀. Mo dẹ̀ ti bọ́ta, mo ti sọ fún yín, ṣùgbọ́n ẹ̀yin yóò believe. Queen Bee, gbogbo àwọn tẹ́yìn sọ wípé torí wọn dáko, ẹ lọ ṣe oko kọ́ máa ṣiṣẹ́ oko. Ẹ jọ, torí Ọlọ́run, inú group link tí Dúpẹ́ tó website, kí ló dé tí wọn ò fún wọn níṣẹ́ bẹ̀ tó fi jẹ́ pé iṣẹ́ oko lẹ ní kọ́ lọ máa ṣe, tí gbogbo ẹ̀ tún padà lulẹ̀? Look at you. Ẹ wo bó ṣe mú yín ṣeré. Èmi ò mú yín ṣeré o, ẹ̀yin yẹn bá mi share o. Queen Bee ti sunkún síta o.
Wọ́n ní wọ́n fẹ́ pa àwọn, wọ́n gbógun ti àwọn o. Queen Bee ti sunkún síta o. Queen Bee ti ń ké. Ẹ má jẹ́ kí depression pa woman yìí o. Ẹ má jẹ́ kó Onítìrí pa ẹnikẹ́ni nínú ìrìnàjò Yorùbá. A ní fojú sunkún ẹnikẹ́ni. Queen Bee, ẹ̀ ní kú, ẹ̀ ní ṣàìsàn, aburú ò ní ṣẹlẹ̀ sí yín o. Torí pé kí ni? Ẹ láwọn ọmọ tó ṣì kéré, ẹ dẹ̀ ṣì ní ìyá láyé. Ẹ̀yin lẹ máa gbẹ̀yìn ìyá yín. Queen Bee, Bọ́lá, ẹ̀yin lẹ máa gbẹ̀yìn ìyá yín. Ẹ tètè jára yín, kẹ́ yára yín ní brain, kẹ́ dẹ̀yìn lẹ́yìn Onítìrí. Ó yá, this is the last VN, ká gbọ́, ká wà máa lọ.
Àwọn Yorùbá kan jẹ́ pé ẹ ká lé wọn sígbó, ká lé wọn dànù, olè ní wọn. Àwọn Onítìrí náà ni ṣùgbọ́n wọn lè àwọn Onítìrí, àwọn Black Lion náà Àwọn náà ń pè ní Dagboru of Nigeria, Dagboru of Yorùbá land.
Ẹni yóò nice.
Àsọtẹ́lẹ̀ ẹ̀gbọ́n ni ẹ ní ṣe Onítìrí ṣe wọlé àbí Black Lion ṣe wọlé, wọ́n lè ṣe é náà rẹ̀ fi lè ṣe ṣùgbọ́n owó tó ń dá sómìnira account lórí ìkan náà lè sọ pé ẹ dá sómìnira account o, ẹ dá sómìnira account o. Ó ti di pé
Ló bá tó ẹni yóò nice rárá. Ẹnì kan fi style style tẹ̀ sí Queen Bee body ni.
Tí bá ti ká, tí bá ti dáko, tí bá ti ṣe kínní, ẹ̀ta lówó pọ́kú sílẹ̀ Yorùbá. Ìgbòho ṣá òun ló dálẹ̀, òun ló lè parí ẹ̀.
Owó bàbá Dámì.
Òun tọ́ra báyìí sọ yẹn, ẹni bá ti gbọ́, ó kù sí lọ́wọ́.
Tó òun lẹ ti gbọ́ yẹn o, ẹ̀yin ìyá, ẹ̀yin bàbá o. Ẹ bá wa bẹ Queen Bee kọ́ máa ronú. Queen Bee, ẹ má ronú. It is well with you, ìyá mi. It is well with you. Ọlọ́run á dá gbogbo ìkólọ yín padà. Ọláàánú kan tẹ́ fi ṣe lọ́lọ́run máa fi sọ yín lẹ́san. Bó ṣe jẹ́ nìyẹn o. Òun la tún ní ká sáré mú wá fún yín. Ẹ bá mi tẹ love, ẹ bá mi tẹ like, ẹ bá mi share, subscribe sí YouTube channel mi. Ẹ ṣàánú ọmọ tí ò ní ìyá nítòsí. Ẹ bá mi subscribe sí YouTube channel mi. Ẹ bá mi jù wọnú gbogbo ìgboro group káàkiri. Gbogbo group ní kẹ́ jẹ́ kí wọ́n mọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀ sí Queen Bee kó tó di wípé olórí burúkú Onítìrí máa pa ẹni ẹlẹ́ni dànù fún àwọn ọmọ wọn. Kì í ṣe ẹ̀ṣẹ̀ kéèyàn jà fún rẹ o. Kì í ṣe ẹ̀ṣẹ̀ o. Queen Bee, ẹ lọ yọ dèdèrè etí yín tí ò jẹ́ kẹ́ gbọ́ràn. Ẹ lọ yọ kúrò. Ojú òní tì yín, ìyá mi. Ẹ ní rógun ẹkún láwọ̀lé sùn o. Ẹ̀yin ìyá yìí, bàbá, tí ẹ bá wà ní diaspora, tí ẹ bá fẹ́ ṣẹ́ owó, tí ẹ bá wà ní London, sorry, ní America àbí Canada, tí ẹ bá fẹ́ ṣẹ́wó, ẹ jọ̀ọ́, ẹ message mi lórí WhatsApp kí n fún yín ní invitation Lemfi app with my referral code. Tí ẹ bá ti ṣẹ́ $100, ẹ máa gba $30. Tí ẹ bá ti lo app yẹn fi send $100 sí Nàìjíríà, ẹ máa gba $30. Bó ṣe jẹ́ nìyẹn. Bákan náà dẹ̀ ní gbogbo àwọn product wa tá à ń tà lórí ìkànnì yìí, bẹ̀rẹ̀ láti diabetes, high blood pressure, jẹ̀díjẹ̀dí, manpower tó mú yes, gbogbo ẹ̀ tó mú yes, ẹ̀yìn ríro, ẹ̀yìn dúdú, jẹ̀díjẹ̀dí, jẹ̀dí akọ, jẹ̀dí abo, jẹ̀dí onígbẹ́ ọ̀rìn. Ẹlòmíì bó ṣe dàgbà tó, ìgbẹ́ ọ̀rìn ló máa ń yà, ìgbẹ́ ẹpin, ìgbẹ́ jẹ̀dí ni. Gbogbo ẹ̀yin tẹ́ bá ti ní irú condition yẹn, pé mí kí n fún yín phone number iléeṣẹ́ TL Natural Herbal. Bákan náà dẹ̀ ni gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ tún body yín ṣe, tẹ́ fẹ́ lo cream tó dáa, ọdún ti dé, tẹ́ fẹ́ lọ lé ọdún, tẹ́ fẹ́ look nice, tẹ́ fẹ́ look glow, ẹ pè mí kí n fún yín ní phone number Danari Skin Care. Gbogbo ẹ̀yin tẹ́ bá dẹ̀ tún fẹ́ lọ lé ọdún ní Nàìjíríà, tẹ́ nídìí ibi tẹ́ lè dé sí ní ìlú Nàìjíríà, ẹ pè mí kí n fún yín ní phone number ibi tẹ́ lè dé sí, just 30 minutes drive sí International Mohammed Airport. Ẹ ṣé gan. Ire o, Queen Bee, ẹ̀ ní kú.